This is New Media TV in London.
Ẹ̀yin tèmi, wèrè dùn ún wò lóòótọ́, ǹjẹ́ a lè bẹ lọ́hùn ká bírú ẹ̀ lọ́mọ? Mo gbọ́ nínú ìtàn wípé ìgbà tí ìyá mi bí mi tán ló ya láńgànná. Níyì tó túmọ̀ sí wípé àbísínwín ló sọ ìyá mi di wèrè ọ̀sán gangan. Mi ò mara, mi ò lọ́rẹ̀ẹ́, torí kò sí ẹni tó fẹ́ bá ọmọ wèrè ṣe. Wọ́n á ní tí nǹkan tó ń ṣèyá mi bá sọ mí wò, tí mo bá pààyàn kò sẹ́ni tó lè mú mi sí i. Mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ alábàárù kí n lè bá a jẹun, kí n lè máa rówó róúnjẹ fún màámi náà. Tí mo bá ṣiṣẹ́ lọ, tí mo bá ṣiṣẹ́ bọ̀, ó níbi tí màámi máa jókòó sí tí màá ti lọ fún wọn lóúnjẹ. Níbi tí àwọn èèyàn tún yàkà dé, wọ́n tún fún màámi lóyún. Àmọ́ mo tún wò wípé bóyá tí wọ́n bá bímọ mi, Ọlọ́run lè tibẹ̀ mú wọn lára dá. Ìgbà tán kúkú bí mi ni wọ́n ya láńgànná. Inú ọjà yìí ni oyún ti mú màámi tó fẹ́ bímọ. Àwọn èèyàn sáré sí wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wọn gbẹ̀bí. Màámi bí ọmọ ọkùnrin. Ṣùgbọ́n bí màámi ṣe bímọ tán ni màámi kú. Mo bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ. Mo sọ ní Mọ́rẹ́níkejì. Mo bẹ̀rẹ̀ sí ní fi ṣiṣẹ́ alábàárù. Tí àwọn míì bá rí mi, tí wọ́n rọ́mọ lẹ́yìn mi, wọn ò ní gbẹ́rù fún mi. Àwọn míì á dẹ̀ fún mi lówó, wọ́n á ní pé kí n má gbẹ́rù pẹ̀lú ọmọ lẹ́yìn. Tí mo má bá àwọn èèyàn míì rẹrù tán, tí Mọ́rẹ́níkejì bá ń ké, màá sáré lọ fún un lóúnjẹ tàbí kí n fún un lómi, màá bá ṣeré díẹ̀ kó má bàa ké mọ́. Ní ọjọ́ kan ni mo pàdé àǹtí kan, bí wọ́n ṣe ń rajà ni wọ́n ń rà sórí mi. Mò ń tẹ̀lé wọn káàkiri. Ó wá dà wípé wọ́n bá Mọ́rẹ́níkejì ṣeré, wọ́n láìkí ẹ̀. Wọ́n wá bi mí léèrè. Wọ́n ní wípé ṣé mi ì lè ṣiṣẹ́ mi ni? Mo ní mo lè ṣiṣẹ́ mi, pé mo lè ṣiṣẹ́ mi yàtọ̀ sí iṣẹ́ alábọ́ tí mo bá ríṣẹ́ tí mo lè ṣe. Mo ní mi nǹkan kàwé ni. Wọ́n wá ní kò sí wàhálà.
Wọ́n fún mi ní káàdì wọn pé kí n pe àwọn. Nígbà tí mo dé ibi tí wọ́n ní kí n wá tí mo pè wọ́n, mo jókòó. Ìgbà tí wọ́n wá dé, wọ́n wá mú ìwé kan jáde. Wọ́n ní kí n kàn fi ọwọ́ sí i. Wọ́n ní pé tí wọ́n bá ti wá pè mí láti ọ́fíìsì pé kí n wá, pé kí n fún wọn ní ìwé òun. Wọ́n wá ní pé ah, àwọn ò dẹ̀ wá fẹ́ kí wọ́n tí mọ̀ wípé mo ní ọmọ lọ́wọ́ o, pé kán lè fún mi ní iṣẹ́ yẹn, pé tán bá mọ̀ pé mo lọ́mọ lọ́wọ́, wọ́n lè má fẹ́ gbà mí. Pé àmọ́ tí mo bá ti fún wọn ní ìwé yẹn tí wọ́n ti gbà mí tán, wọ́n lè, àwọn máa mọ báwọn ṣá ṣe máa ṣe. Ah, mo wá ní báwo wá ni mo yẹ fẹ́ ṣe báyìí. Bẹ́ẹ̀ náà ni Mọ́rẹ́níkejì ń ké lẹ́yìn mi ni wọ́n bá ní ó dáa kí n sọ̀ kalẹ̀, kí n gbé wá káwọn jẹ́ kó gbatẹ́gùn nísàlẹ̀ díẹ̀, pé tán bá ti pè mí kémi kàn wọlé kí n lọ bá wọn ni. Nígbà tí wọ́n gbé Mọ́rẹ́níkejì lọ sàlẹ̀ lọ gbatẹ́gùn, èmi náà ń jókòó pé ah, kí wọ́n pè mí wọlé o. Bẹ́ẹ̀ ni inú mi ń dùn pé ah, ẹlẹ́dàá màámi ò sùn lọ́rùn, ẹlẹ́dàá Mọ́rẹ́níkejì náà ò fẹ́ kó jìyà pẹ́. Nígbà tí wákàtí kan lọ, wákàtí kejì lọ, mi ì rí kẹ́nì kankan pè mí. Bẹ́ẹ̀ wọn ò gbé Mọ́rẹ́níkejì wá. Ah, ni mo bá dìde, mo lọ wo sáìdì ibi tí wọ́n sọ pé wọ́n ti pè mí. Mo rí pé àwọn ṣọ́ọ̀bù tí wọ́n ò tíì ṣí ló pọ̀ jù ń bẹ̀. Ah, mo bá béèrè lọ́wọ́ woman kan tí wọ́n ń ta kí pé ẹ jọ̀ọ́, ọ́fíìsì tó wà ní ibí báyìí òun ni mò ń béèrè. Wọ́n ní kò sí ọ́fíìsì kankan bí. Ah, ibẹ̀ ni mo ti ń wò pé ṣé kìí ṣe pé nǹkan tí ń ṣe mí bọ̀ báyìí. Mi ì sáré lọ sàlẹ̀ nìyẹn pé ó dáa, ẹni tó gbọ́mọ lọ sísàlẹ̀ dà. Ah, mi ì rí àwọn náà bá ní. Mọ́mì ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àǹtí kan tán wọ aṣọ olómi ewé tí wọ́n gbọ́mọ dání ni mo béèrè. Wọ́n bá ní àwọn ò rá àǹtí kankan. Ah, ẹ rá àǹtí kankan bíi ti báwo? Iṣẹ́ ni mo wá wá sí ibí báyìí. Wọ́n dẹ̀ fún mi níwèé pé tó bá ti pè mí wọlé àwọn gbọ́mọ mi dání. Ni wọ́n bá ní àwọn ò rá àǹtí kankan. Mo ní ah, tèmi bá mi, nǹkan ti padà ṣe mí báyìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo ṣáà tún lọ bá wọn pé mo sáré lọ, mo sáré bọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi rá àǹtí kan tó wọ aṣọ olómi ewé báyìí. Ni wọ́n.